Agboolé mọ̀lẹ́bí Ọbántòkò tó jẹ́ ilé olóògbé Mọ́ríátù Ọmọlàbákẹ́ Adétìmílẹ́yìn ní ẹsẹ̀ kò gbèrò bí ẹbí, ará, ọ̀rẹ́ àti ojúlùmọ̀ tó péjú-pésẹ̀ síbẹ̀ ṣe dàbí àlá fún wọn fún ìròyìn ẹni tí wọ́n fẹ́ràn ọ̀hún pé ó ti kú. Ìmáàmù àgbà Ìjàbátú Cisse Central Mosque, Ìsàlẹ̀ Àbẹ̀tú, Abẹ́òkúta, Alhaji Cisse Olówó, kété lẹ́yìn kíkí ìrun rákà méjì rọ àwọn olótìítọ́ láti gbọ́ràn sí Ọlọ́run kí wọ́n sì kọ ẹ̀ṣẹ̀ sílẹ̀ ní àwòkọ́ṣe olóògbé ọ̀hún nígbà ayé rẹ̀. Ọmọ olóògbé ọ̀hún àti àwọn ẹbí ṣàfihàn olóògbé Adétìmílẹ́yìn gẹ́gẹ́ bí akọni obìnrin.
Ìyá dáadáa ni, ìyá rere ni, ìyá gbogbo ẹbí ni.
Kò ń ṣe aláriwo, kò dẹ̀ ń ṣẹni tó ń jà.
Èèyàn tó nítẹ̀lọ́rùn, èèyàn tó kó gbogbo ọmọ jọ, àtọmọ àtàwọn àbúrò ẹ̀ àtàwọn tí ò ń ṣe ọmọ ìyẹ́ ẹ̀.
Ẹni tí kì í bínú, tí kì í sọ̀rọ̀.
Gbìyànjú láti rí i pé ọjọ́ ọ̀la wa a fi tàfàlà.
Wọ́n jẹ́ èèyàn kan tó tutù, wọn ò bínú, wọ́n ní sùúrù, wọ́n dẹ̀ kóyàn mọ́ra. Àwọn náà kọ́ èmi bí wọ́n ṣe ń báyàn fìfẹ́ lò, bí wọ́n ṣe ń gbàyàn mọ́ra, bí wọ́n ṣe ń kó ẹbí mọ́ra.
Olóògbé Mọ́ríátù Ọmọlàbákẹ́ Adétìmílẹ́yìn títí di ìgbà tí ọlọ́jọ́ dé ló jẹ́ oníṣòwò títa ohun mímu ẹlẹ́rìndòdò tí wọ́n ń ṣe ní ìpínlẹ̀ Ọ̀ṣun àti Ògùn. Ọmọ àti ọmọ ọmọ ló gbẹ̀yìn olóògbé ọ̀hún. Ètò àdúrà ni wọ́n ṣe fún olóògbé arábìnrin Adétìmílẹ́yìn pé kí Ọlọ́run tẹ́ sí afẹ́fẹ́ rere. Ó kú ní ọjọ́ 26 oṣù Sẹ̀ptẹ́mbà ọdún 2021 lẹ́ni ọdún 93. Ṣèyí Ògúnbáyọ̀ ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ ti Abẹ́òkúta.